Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Mò ń ṣiṣẹ́ lórí ìwàásù onípele mélòó kan tó ń jẹ́ kò sí ohun ìjà tí a ṣe láti fi bá ọjà tí yóò lágbára lórí rẹ̀. Àìsáyà orí 54 ẹsẹ̀ 17 a máa tuntun kà. Kò sí ohun ìjà tí a ṣe láti fi bá ọjà tí yóò lágbára lórí rẹ̀. Gbogbo ẹni tí ó bá bá ọ rojọ́ nílé ẹjọ́ ní ìwọ yóò fi hàn wípé ó jàre wọn. Èyí àlàáfíà, òdodo, ààbò àti ìṣẹ́gun lórí àwọn ọ̀tá. Nǹkan mẹ́rin ni a rí níbí: àlàáfíà, òdodo, ààbò àti ìṣẹ́gun lórí àwọn ọ̀tá ní ìpín wa, tàbí òun ní nǹkan tí a ti jogún látọ̀dọ̀ Jésù Kristi. Ṣé ẹ mọ̀, ogún jẹ́ nǹkan tó dára gidi. Èmi ò jogún nǹkan kan látọ̀dọ̀ àwọn òbí mi torí wọn ò ní nǹkan kan fún ẹnìkankan láti jogún. Mo pàpà ní láti tọ́jú wọn gan-an ni. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn bá rí ogún gbà, ohun ribiribi ló ní láti jẹ́ láti kàn ṣàdédé níní ọwọ́ yín ohun tí ẹlòmíràn fi gbogbo ìgbésí ayé wọn ṣiṣẹ́ fún. Ìyẹn ní láti jẹ́ nǹkan tó dára gan ni o. Tí ẹ bá sì wá rí nǹkan kan jogún láti ọ̀dọ̀ ẹnikẹ́ni, ó yẹ kí ẹ ní ẹ̀mí ìmoore gidi fún ìyẹn. Àwa ti jogún gbogbo nǹkan tí Jésù ṣiṣẹ́ fún tó sì kú fún. Gbogbo nǹkan, hábà, gbogbo nǹkan ni o. Ẹ kàn rò ó fún ìṣẹ́jú kan pé nígbà tí ó wà lórí àgbélébùú yẹn, ó gba àwọn ẹ̀ṣẹ̀ tí gbogbo àgbáyé sí orí ara rẹ̀. Ó san gbèsè tí a jẹ. A ò sì nílò láti tún gba ìtìjú, ẹ̀gbin, ẹ̀rí ọkàn, ìdálẹ́bi tí ẹ̀ṣẹ̀ mọ́ra mọ́. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé a lè ní nǹkan mìíràn, a lè ní àlàáfíà, a lè ní òdodo, a lè ní ààbò àti ìgboyà. Mélòó nínú yín ló nílò díẹ̀ sí nínú ìyẹn? A sì lè borí gbogbo ìdojúkọ. Àwa ju aṣẹ́gun lọ, a ò ní láti bẹ̀rù wàhálà. A ò tiẹ̀ ní láti bẹ̀rù ohun tó máa ṣẹlẹ̀ nílé ayé lónìí. Ẹ̀rù rẹ̀ ò bá èmi o. Ẹ̀rù ẹ̀ ò bà mí rárá. Ọlọ́run wà pẹ̀lú wa. Ó sì máa ràn wá lọ́wọ́, ó sì máa tọ́jú wa. Tí eléyìí bá sì jẹ́ àkókò tí àwa wà láàyè, a jẹ́ pé Ọlọ́run ti mú wa gbáradì, a sì lè dojúkọ ohunkóhun tó bá wá. Tó bá jẹ́ pé a ò lè dojúkọ ni, Ọlọ́run ò bá ti jẹ́ kí wọ́n bí wa sínú ìran mìíràn. Kódà òun ló ṣe àṣàyàn àkókò ìgbésí ayé tí ẹ máa gbé inú rẹ̀. Àmín. Àlàáfíà, òdodo, ààbò, ìṣẹ́gun lórí àwọn ọ̀tá ní ìpín àwọn ìránṣẹ́ Olúwa. Mo sì fẹ́ràn Bíbélì ti Amplified, ó ní àwọn tí a tún dá láti ara ìránṣẹ́ tòótọ́ ni Jésù. Torí náà àwọn ìlérí wọn yóò kàn kí n ṣe pé wọ́n wà fún àwọn tí wọ́n ń lọ jókòó sí orí àga ilé ìjọsìn lẹ́ẹ̀mẹ́ta tàbí ẹ̀mẹ́rin lọ́dún tí wọ́n sì pera wọn lónígbàgbọ́. Ṣùgbọ́n àwọn ìlérí yìí wà fún àwọn èèyàn tí wọ́n yọ̀ǹda ara wọn tí wọ́n sì ṣe tán, tí wọ́n sì ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀mí mímọ́ lóòótọ́, tí wọn kò wọnú iṣẹ́ tẹran ara ṣùgbọ́n ẹ̀ ń fọwọ́sowọ́pọ̀, ẹ̀ sì ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀mí mímọ́ láti jẹ́ kí ohun tí Jésù ti ṣe nínú yín gẹ́gẹ́ bí ẹ̀bùn ọ̀fẹ́ ṣiṣẹ́ jáde nípasẹ̀ yín kí gbogbo àgbáyé lè rí bí Jésù ṣe jẹ́ gangan. Àmín, ṣé ìyẹn yé yín? Jésù wá ó sì ṣe bí agbamọ́ra ti ẹ̀mí nínú wa. Ní kété tí ẹ bá gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà yín, gbogbo àwọn nǹkan àgbàyanu wọ̀nyí máa bọ́ sí inú ẹ̀mí yín. Ẹ̀mí ni ẹ jẹ́. Ẹ ní ọkàn, ẹ sì ń gbé inú ara. Nígbà tí ẹ bá lọ wo ara yín nínú jígí, ẹ kàn máa rí ara yín ni. Ṣùgbọ́n orí mi ò wá pọ̀ gidi gan ni ju ìyẹn nìkan lọ. Èrò wà, ìmọ̀lára wà, ẹ̀dùn ọkàn wà, ẹ̀dùn èrò ọkàn àti ìfẹ́ inú àti gbogbo àwọn nǹkan tó ń lọ nínú wa tí àwọn èèyàn ò lè rí. Nígbà náà èyí tó tún jinlẹ̀ ju ìyẹn lọ ní ẹ̀mí inú wa. Ibẹ̀ yẹn sì ni a ti ń rí ìṣípayá gbà látọ̀dọ̀ Ọlọ́run. Ọgbọ́n inú ibẹ̀ ni ẹ̀rí ọkàn wa ti ń ṣiṣẹ́, ibẹ̀ ni a ti ń bá Ọlọ́run pàdé, ibẹ̀ ni a ti ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ibi tí ẹ̀mí mímọ́ ti ń darí wa. Torí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan rere ló ń lọ ní inú yín tó jẹ́ pé ò ní rí tí ẹ bá wọnú jígí. Bíbélì sì sọ fún wa ní Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 9 wípé nígbà tí a di àtúnbí, a gba òmìnira ọ̀run tí Ọlọ́run alágbára. Bí Bíbélì ti Amplified ṣe sọ ọ́ nìyẹn. Torí náà, tí ẹ bá lè ṣe àkóso eléyìí, a ní oyún Ọlọ́run.
Pẹ̀lú ìwà mímọ́. Ṣé ẹ sì rí ẹ̀ ń wò mí bákan bákan bíi? Gbogbo wa la mọ nǹkan tí òmìnira jẹ́ òun nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí ọkọ bá gbin èso rẹ̀ sínú ilé ọmọ ìyàwó rẹ̀. Ẹ̀mí wa dàbí ilé ọmọ wa. Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 9 sí sọ wípé a ti gbìn sí inú wa èso mímọ́ ti Ọlọ́run alágbára. A ò sì lè máa tẹ̀síwájú lemọ́lemọ́ ká máa mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ nítorí pé ẹni Ọlọ́run ń gbé inú wa. Mi ò rò wípé ẹ gbà mí gbọ́, ẹ ò ń rèé. Gbogbo ẹni tí a bí láti ọ̀dọ̀ Ọlọ́run kò ní mọ̀ọ́mọ̀ tẹra mọ́ dídẹ́ṣẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé a ò kí ń dẹ́ṣẹ̀ o. Ṣùgbọ́n ó sọ pé kò kàn lè tẹ́ yín lọ́rùn láti kàn jókòó kalẹ̀ pẹ̀lú ìgbésí ayé ẹ̀ṣẹ̀ kí ẹ sì má yí padà kẹ́ ẹ sì kàn mọ̀ọ́mọ̀ lemọ́lemọ́ ẹ mo mọ̀ pé mò ń dẹ́ṣẹ̀ ṣùgbọ́n mi ò bìkítà. Ẹ ò lè ṣe yẹn o. Nítorí irú ọmọ Ọlọ́run yóò máa gbé inú Olúwa rẹ̀, ìlànà ti ayé rẹ̀, òmìnira àtọ̀run wá wà nínú rẹ̀ ní gbogbo ìgbà. Nítorí náà kò ní máa dẹ́ṣẹ̀ nítorí a bí láti ọ̀dọ̀ Ọlọ́run. Torí náà, mélòó nínú yín ló mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ tí obìnrin bá lóyún? Lákọ̀ọ́kọ́ inú ẹ̀ máa dùn gan-an ni, á sì sọ pé mo ti lóyún o. Ẹ wà dàbí ẹ kò jọ pé o lóyún. Irú nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí onígbàgbọ́ tó ṣẹ̀ṣẹ̀ di àtúnbí nìyẹn. Ìdùnnú gidi wà nítorí wọ́n ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n sì rí gbogbo àwọn nǹkan wọ̀nyí gbà. Ẹ̀yin sì dàbí mi ò rí ìyípadà kankan o. Àmín. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan dẹ̀rẹ̀ nǹkan tí mo ti ṣe mi ò tiẹ̀ ṣètò láti gba ọ̀nà bíi rárá. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ohun tí mo ti ṣe ni láti mú àwọn aboyún mélòó kan wá sí òkè lórí pẹpẹ tí oyún wọn wà ní àkókò ọ̀tọ̀ọ̀tọ̀. Torí náà ní ẹnìkan tó rí lẹ́gẹ́lẹ́gẹ́ tí kò wọ́n ju pọ́ùn 73 lọ tó ní òun lóyún oṣù 4 ẹ ò sì lè rí nǹkan kan bẹ̀. Nígbà náà ẹni bóyá ẹnìkan tóyún ẹ ti pé oṣù 6 ẹ sì ní ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Lẹ́yìn náà oṣù 7 àti 8 àti 9 àti bóyá ẹnìkan tí àsìkò àti bímọ rẹ̀ ti kọjá ṣẹ mọ̀. Orí mi o. Ẹ sì wò ó bí ẹ bá ṣe ń tẹ̀síwájú láti rìn pẹ̀lú Ọlọ́run ẹ máa máa báyìí ẹ tẹ́tí gbọ́ mi ẹ máa máa bí ìwà mímọ́ lọ ni o. Ṣé ẹ ò nífẹ̀ẹ́ yẹn ni? Ẹ kàn máa máa túbọ̀ bí àwọn ìhùwàsí tó jẹ mọ́ ti Jésù ni. Ó wà nínú wa. Kò sì ní láéláé retí kí á dàbí òun tí kò bá ṣe pé ó ti fún wa ní gbogbo nǹkan tí a nílò láti fi ṣe ìyẹn. Ìyẹn ò ní bójúmu tó láti sọ pé báyìí ìwọ lọ hu ìwà rere tí kò bá kọ́kọ́ fún wa ní òdodo. Kò lè sọ pé jẹ́ mímọ́ tí kò bá fún wa ní èso ìwà mímọ́ ní inú wa. Torí ẹ jẹ́ kí n kàn sọ nǹkan kan fún yín ẹ̀yin ará mi ọ̀wọ́n àtúnbí onígbàgbọ́ wọ̀nyí. Ẹ ti ní gbogbo nǹkan tí ẹ nílò sílẹ̀ nínú yín. Kò dá àwọn kan nínú yín lójú ẹ dàbí. Rárá ẹni gidi ó wà nínú yín ṣùgbọ́n bí èso ni ó ṣe jẹ́. Lẹ́ẹ̀kan sí nígbà tí obìnrin kan bá lóyún, wọ́n gbin èso kan sí inú rẹ̀. Ó sì ní láti ṣe ìtọ́jú èso náà dáadáa, kó tọ́jú rẹ̀, kó fún lóúnjẹ, kó gbà á láàyè láti dàgbà. A ní èso Ọlọ́run alágbára ní inú wa. Bí a bá sì ṣe ń bu omi sí èso náà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ábà ó yà. Bí a bá sì ṣe ń gba òòrùn òdodo tó ń tàn lé wa lórí, tí a sì tẹra mọ́ díẹ̀díẹ̀díẹ̀, àwọn ìwà Ọlọ́run tí Ọlọ́run ti fi sí inú wa, àwọn èso ti ẹ̀mí, ìgbàgbọ́, gbogbo àwọn nǹkan tí Ọlọ́run ti kó lé wa lórí máa wù, yóò sì tóbi díẹ̀ sí, tóbi díẹ̀ sí, tóbi díẹ̀ sí, tóbi díẹ̀ sí. Lẹ́yìn náà, ẹ ó dé ipò ìbímọ. Báyìí ẹnikẹ́ni tó bá ti bímọ rí mọ̀ wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan kò kí ń rọrùn tó báyẹn náà. Àmín. Mo mọ̀ pé gẹ́gẹ́ bí ọkùnrin ẹ ò tí ì bímọ rí, ṣùgbọ́n dájúdájú ẹ ti wo ẹnìkan tó ṣe é rí tàbí ẹ ti wo ètò móhùnmáwòrán kan rí. Tẹ́ ẹ sì rò pé kí wá ní gbogbo ariwo tó ń pa ẹ́. Ẹ jẹ́ kí n sọ fún yín. Kí á sì sọ tòótọ́, mo kàn sí ń ṣe àwọn àfiwé díẹ̀ níbí ni o. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní inú jíjẹ́ kí Ọlọ́run yí wa padà láti jẹ́ ohun tí ó fẹ́ ká jẹ́. Ìrora díẹ̀ wà nínú rẹ̀, ìnira díẹ̀ sì wà níbẹ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé ẹ ní láti gbin. Àmín. Ṣùgbọ́n mo kàn ń sọ fún yín pé ní kété tẹ́ bá ti gba ọmọ náà, ẹ wò nígbà tí ẹ ń rọbí ẹ sọ pé mi ò tún ní ṣe eléyìí mọ́ láéláé o. Àní ní ojú ẹsẹ̀ yẹn kórìíra ọkọ yín tí ó fún yín ní oyún ẹ dàbí ìwọ ló ṣe eléyìí fún mi, mi ò tún ní láéláé ṣe eléyìí mọ́. Báyìí.
Ṣé ẹ mọ̀, ẹ̀yin ará òde òní, ẹ ní gbogbo àwọn oògùn kéékèèké wọ̀nyẹn àti gbogbo àwọn kinní wọ̀nyẹn tí kò ní jẹ́ kí ẹ ní ìrora kankan, ṣùgbọ́n wò rí irú àwọn kan yẹn gbà nígbà tẹ́mi bí àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí n sọ fún yín, àní wọn ò tiẹ̀ ní jẹ́ kí ọkọ yín wà pẹ̀lú yín nínú yàrá náà nígbà náà. Déèfù á sọ pé a ti bímọ, èmi á sì sọ pé a ò tí ì bí nǹkan kan o. Ah! Àbíkẹ́yìn mi ọkùnrin díẹ̀ ló fi dín ní pàùn 10. Àjọ bí nǹkan kan o. Ṣé ẹ sì mọ̀, ẹ́ kàn rò pé ara yín ò lè gbà ní. Gbọ̀láyìn náà wọ́n á gbé ọmọ fún yín, á sì dàbí. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Ṣé ẹ sì mọ̀, mo lè bójú wẹ̀yìn sí ayé tèmi. Ṣé ẹ sì mọ̀ dájúdájú ó lè yẹ yín wípé láti la ohun tí mo là kọjá gẹ́gẹ́ bí ọmọ kékeré tàbí ohun tí púpọ̀ nínú yín ti là kọjá nínú ayé yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí wa, àní mi ò ṣe é rí rárá ni. Àti pé kíkúrò níbi tí mo wà dé ibi tí mo wà báyìí, ó máa jẹ́ nǹkan òmùgọ̀ fún mi láti sọ pé ó ti jẹ́ ìrọ̀rùn fún mi nítorí pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Torí náà mo kàn fẹ́ fún yín ní ọ̀rọ̀ ìyànjú kékeré kan ní òwúrọ̀ yìí, ẹ má sọ ìrètí nù o. Ẹ túbọ̀ máa bomi sí èso yín. Ẹ túbọ̀ máa lo àkókò pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ kí oòrùn yẹn tàn lé yín lórí. Ẹ ní sùúrù. Ṣé ẹ mọ̀, mo gbé oyún gbogbo àwọn ọmọ mi kọjá ọjọ́ ìkúnlẹ̀ gidi. Ó sì ń ṣe àwọn kan nínú yín bíi pé ẹ ti kọjá ọjọ́ ìkúnlẹ̀ yín. Ó ṣe yín bíi pé oyún yín ti pẹ́ kọjá àlà. Ṣé nǹkan kan tiẹ̀ máa yí padà láéláé? Ṣé mo máa láéláé rí àwọn ìlérí tí mo lérò wípé Ọlọ́run ti fi fún mi? Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n àwọn nǹkan mìíràn máa ń pẹ́ díẹ̀ ju àwọn nǹkan yòókù lọ. Kò sí dókítà tó lè sọ fún mi ìdí tó ṣe fẹ́ẹ̀ tó oṣù 10 tí mo fi gbé oyún àwọn ọmọ mi. Ìkọ̀ọ̀kan nínú wọn, ọ̀sẹ̀ 4.5, ọ̀sẹ̀ 3.5 ní eléyìí tó kéré jù tí mo fi kọjá pẹ̀lú ẹnìkankan. Ìyẹn sì ni Sandra. Ìkan nínú wọn fẹ́ẹ̀ tó ọ̀sẹ̀ 6 tó fi lé. Báyìí wọn ò ní jẹ́ kí ẹ ṣe yẹn lónìí, ṣùgbọ́n nígbà yẹn àwọn dókítà sọ pé ó máa wá nígbà tó bá ṣe tán ni o. Àní mo ti di àwọn aṣọ mi tipẹ́tipẹ́ láti lọ sí ilé ìwòsàn. Débi pé mo ní láti tú wọn, fọ̀ wọ́n, mo sì tún tú wọn dì. Wọ́n sì gbé mi lọ sí ilé ìwòsàn, wọ́n sì gbìyànjú láti fipá bẹ̀rẹ̀ ìrọbí mi. A sì máa ń ṣèyẹn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí bẹ́ẹ̀ kọ́. Ó dàbí mo máa jẹ́ kẹ́lẹ́ yìí ṣẹlẹ̀ o. Àbá ẹ mọ bó ṣe rí. Mo máa ní sùúrù, mo máa ṣe dáadáa, mo máa ṣọ́ ẹnu mi, mo máa ro àwọn èrò tó dára, mo máa dín ìmọ̀tara mi nìkan kù. Wọ́n ní láti dá mi padà sílé ni. Gbogbo nǹkan tí mo ní ní ìrọbí, kò sọ́mọ. Ṣé gbogbo yín tẹ̀lé mi ní òní? Nítorí náà, a gbìyànjú, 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 gbìyànjú. Nǹkan tí a sì kọ̀ láti ṣe ní gbogbo ìgbà ní ká kàn nígbàgbọ́. Ẹ wò ó, tí mo bá lè mú yín gba ohun tí mò ń sọ gbọ́ tàbí tí Ọlọ́run bá lè mú yín gbàgbọ́, ó ṣeéṣe kémi má lè mú yín ṣe nǹkan kan, ṣùgbọ́n tí Ọlọ́run bá lè mú yín gbàgbọ́ wípé ẹ ti ní gbogbo nǹkan tí ẹ nílò ní inú yín, tí ó sì mú yín rí ara yín bí òun ṣe ń rí yín. Ṣé ẹ mọ ohun tí ìlépa mi jẹ́ lónìí? Mo fẹ́ kí ẹ kúrò ní ibí yìí pẹ̀lú ìdùnnú sí ara yín. Mo fẹ́ kí ẹ kúrò ní ibí yìí kí ẹ sì máa rí ara yín bí Ọlọ́run ṣe ń rí yín. Kí ẹ sì ní ìrètí fún ara yín tí Ọlọ́run ní fún yín. Kí ẹ ní ìgbàgbọ́ nínú yín tí Ọlọ́run ní ní inú yín. Kí ẹ sì wà nínú májẹ̀mú pẹ̀lú Ọlọ́run wípé ẹ lè ṣe, ẹ máa jẹ́, ẹ sì máa ṣe gbogbo nǹkan tí ó sọ wípé ẹ lè jẹ́ tí ẹ sì lè ṣe. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, kò sí nǹkan kan ní ayé yìí tó tọ̀nà. Kò sí nǹkan kan tó jọ pé ó tọ̀nà, nǹkan kan ò ní ṣiṣẹ́ dáadáa dìgbà tí ẹ bá mọ̀ wípé ẹ dáa. Ẹ ṣeun fún kinní kékeré yẹn. Ẹ dàbí. Mi ò sì sọ̀rọ̀ nípa bíi pé kẹ́ ẹ kọ gbogbo èrò yín kalẹ̀. Ṣé ẹ mọ̀ kí kọ gbogbo ìrònú yín àti gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ sílẹ̀? Mi ò sọ̀rọ̀ nípa ìyẹn o. Mò ń sọ̀rọ̀ nípa wípé dìgbà tí ẹ bá mọ̀ wípé ẹ dára pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nígbà tí a bá mọ̀ pé a dára pẹ̀lú Ọlọ́run, àní tá a mọ̀ dáadáa dáadáa lóòótọ́ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ wa àti pé a dára pẹ̀lú rẹ̀, ó sì ní ibi tó ti ṣètò sílẹ̀ fún wa. Ẹ lè la ìkọ̀sílẹ̀ àwọn ẹlòmíràn já. Ẹ lè la ìrísí àti ìdájọ́ àwọn ẹlòmíràn já.
Nítorí iyì yín àti ìdíyelé yín ò so mọ́ nǹkan tí àwọn èèyàn rò nípa yín. Mi ò sì sọ pé ìyẹn ò kí ń dùn yẹn o, ṣùgbọ́n mò ń sọ wípé kò ní láti pa yín kú. Tẹ̀ yín mọ́lẹ̀ ní ayé kí ó sì sọ yín di ẹni tí ó ń kùnà, kí ẹ sì jẹ́ oníbànújẹ́ fún gbogbo ayé yín. Kò sí ohun tó tọ̀nà ní ayé. Dìgbà tí ẹ bá mọ̀ wípé ẹ wà dáadáa pẹ̀lú Ọlọ́run. Wíwà dáadáa pẹ̀lú Ọlọ́run ò pọn dandan kó túmọ̀ sí pé ká hùwà dáadáa nínú gbogbo ìwà wa. Mi ò kí ń ṣe gbogbo nǹkan dáadáa. Ṣùgbọ́n mo mọ̀ wípé mo wà dáadáa pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo ti gba ìyẹn nípasẹ̀ ìgbàgbọ́. Ó sì ti di ara mi fún ìgbà pípẹ́ gan-an báyìí. Débi pé àní mo gbà á gbọ́ gidi gan ni. Mi ò kàn kí ń jẹ́wọ́ rẹ̀, mi ò kàn kí ń ronú rẹ̀, mi ò kí ń. Àní mo gbàgbọ́ gidi gan ni wípé Ọlọ́run ò bínú sí mi lónìí. Àní èmi gangan gbàgbọ́ gidi wípé ó fẹ́ràn mi. Mo sì gbàgbọ́ gidi gan ni pé ó fẹ́ràn yín. Mo gba ìyẹn gbọ́ gidi gan ni. Ọlọ́run ò bínú sí yín lónìí.
Ah, ṣùgbọ́n Joyce ò mọ nǹkan tí mo ṣe kí n tó dé ibí yìí o.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Tí ẹ bá kábàámọ̀ pé ẹ ṣe é. Bíbélì sọ wípé ní kété tí a bá ti ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ wa, Ọlọ́run máa yọ wọ́n kúrò bí ìlà oòrùn ṣe jìnnà sí ìwọ̀ oòrùn. Àti wípé kò ní rántí wọn mọ́ láéláé. Mo sì fẹ́ràn nǹkan tó sọ nínú Hébérù orí 10 wípé ó di ẹbọ ìkẹyìn tí a ó láéláé nílò láti sanwó àwọn ẹ̀ṣẹ̀ wa. Ó san ẹ̀jẹ̀ náà lẹ́ẹ̀kan ṣoṣo. Gbogbo èèyàn ló wà fún. Kò ní láti tún ṣe é mọ́. Kò sì sí báyẹn, jẹ́ kí eléyìí yé yín, kò sí ọrẹ kankan mọ́ tí ó ní láti ṣe bí ìrúbọ fún àwọn ẹ̀ṣẹ̀. Ṣé ẹ mọ̀ nǹkan tí yẹn túmọ̀ sí? Nígbà tí mo bá dẹ́ṣẹ̀, mi ò ní láti ṣe ìrúbọ. Jésù ti ṣe ìrúbọ sílẹ̀. Ìkan nínú àwọn nǹkan tí mo fi rúbọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni ayọ̀. Ṣe ló dàbí pé dájúdájú kò tọ́ sí mi rárá láti gbádùn ara mi. Àwọn kan ṣe ìrúbọ àdúrà, wọn ò ní gbàdúrà, tàbí tí wọ́n bá tiẹ̀ gbà àdúrà tó rọ lẹ́sẹ̀ ni wọ́n máa gbà, wọn ò kí ń gbàdúrà ìgboyà. Àwọn kan ṣe ìrúbọ ríronú pé Ọlọ́run lè lò wọ́n nínú iṣẹ́ ìránṣẹ́ kankan tí wọn ò bá ti jẹ́ ọmọ dáadáa ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ká ní ẹ rí ipò tí mo wà nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ Bíbélì ni. Àní ẹ bá ti sọ pé nǹkan òmùgọ̀ gbáà ni eléyìí o. Ẹ lè ti gbọ́ mi tí mo sọ ìtàn yìí rí, ṣùgbọ́n nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ Bíbélì tí mò ń wọ àwọn aṣọ péńpé tí mo sì ń tu eruku sójú gbogbo èèyàn. Mo ṣe é. Àní bó ṣe lè ṣe péńpé sí ni mo ṣe ń wọ̀ wọ́n. Ṣé rí òótọ́ ibẹ̀ ni wípé mi ò mọ̀ ju báyẹn lọ. Mo sì ń lọ ilé ìjọsìn ní gbogbo ìgbà, gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ń ṣe yẹn. Àní àlùfáà mi fa sìgá, mo fa sìgá. Ṣé ẹ mọ̀ kò sóhun tó burú nípa rẹ̀? Báyìí lẹ́yìn ìgbà díẹ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bá mi wí. Tí mi ò bá sì ti gbọ́rọ̀ sí lẹ́nu tí mo sì fi sílẹ̀, kì í ṣe nítorí pé ó fi nǹkan kan burú ju wọ̀bìà lọ tàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn o. Torí a kàn sọ̀rọ̀ nípa ká má máa ṣe ìbàjẹ́ sí ara wa ni. Mi ò mọ ìdí táwọn onígbàgbọ́ ṣe wojú mọ́ àwọn nǹkan mẹ́ta wọ̀nyí: sìgá, èpè àti ọtí. Ó dàbí ẹ ṣóun ṣépè, ṣóun fa sìgá, ṣóun mutí. Olúwa ṣàánú o. Lọ́jọ́ kan mo wà nílé ìtajà pẹ̀lú ọ̀rẹ́ mi kan, ṣẹ́ni kankan mọ Chris Kenny, Christine Kenny. Ó dáa. A ti jẹ́ ọ̀rẹ́ fún bí 20 ọdún lé díẹ̀ báyìí. Ó máa ń pè mí ní ìyá rẹ̀ ti ẹ̀mí, torí náà èmi àti ẹ̀ jáde lọ rajà lọ́jọ́ kan. A sì lọ sínú ilé ìtajà yìí. Ọ̀dọ́mọbìnrin kan sì bi wá léèrè pé kí là ń ṣe nílùú, a sọ pé a wà ń bẹ̀ fún ìpàdé àwọn onígbàgbọ́ kan, ó sì dáhùn pé ẹni ẹ̀mí lèmi náà o. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ ní kété tẹ́nìkan bá sọ fún mi pé ẹni ẹ̀mí láwọn, gbogbo àwọn òpó òfurufú mi máa dìde. Ó dàbí ẹ kí ni ìtumọ̀ yẹn? Ẹni ẹ̀mí ni ẹ́, àti pé torí náà ṣé ẹ mọ̀ Chris jẹ́ oníwàásù gidi, èmi sì dàbí olùkọ́, àti pé torí náà Chris ń sọ àwọn nǹkan tó yàtọ̀ sí i, àti lójijì ni ọmọbìnrin yìí bá tu ọ̀rọ̀ ìdọ̀tí kan bí èpè jáde lẹ́nu.
Àní, ó sì jẹ́ ìkan nínú àwọn tó tóbi yẹn. Ó sọ pé, ẹ má bínú, ṣùgbọ́n ó sọ pé ṣé mọ nǹkan. Ó ní, mo rò pé Ọlọ́run náà máa ń ṣépè lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Báyìí ẹ wò, báyìí ẹ wò, èyí náà ṣe nǹkan tí mo ṣe gẹ́lẹ́. Àti pé ni mo bá gbára lé tábìlì ìtajà, èmi rèé, mo dàbí ẹni wípé mò ń gbèjà orúkọ Ọlọ́run. Torí náà ni mo gbé ẹ̀yìn mi sókè, mo sì gbára lé tábìlì ìtajà, mo sì sọ pé Ọlọ́run ò kì í ṣépè o. Ní Chris bá gbára lé apá ibí yìí, ó sì sọ wípé ṣùgbọ́n ó fẹ́ràn àwọn tó bá ń ṣépè náà. Ohun tí Ọlọ́run sì fi sí mi lọ́kàn nígbà tó yá ni wípé òun gbìyànjú láti fo ẹja tí a ò tiẹ̀ tí ì mú rárá. Torí náà a máa ń ní àwọn kinní wọ̀nyẹn ṣe mọ àwọn ọmọkùnrin yẹn tó ò bá ṣépè mú tí fa sìgá ẹ̀hẹ́n. Mò ń sọ fún yín, mo bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ Bíbélì. Mo sì ní àmì ìfòróróyàn. Nígbà tí mò ń tu eruku sáwọn èèyàn lójú, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bá mi wí wípé kò bójú mu. Nígbà náà ni ó fún mi ní oore ọ̀fẹ́ láti jáwọ́ báyìí tí mo bá sì ń ṣe ìyẹn pẹ̀lú ìmọ̀ wípé kò bójú mu fún ìrísí Ọlọ́run kò dára fún mi, kò dára rárá. Ṣé mọ̀ tí ẹ bá fẹ́ kí Ọlọ́run lò yín, àwọn nǹkan kan wà tí ẹ ò gbọ́dọ̀ ṣe nítorí pé àwọn èèyàn ò kàn ní lè rí kọjá wípé ẹ̀yin lẹ̀ ń ṣe ìyẹn. Nítorí náà, a ní láti gbé ìgbésí ayé tó wà bákan, ìgbésí ayé ìyàsọ́tọ̀, ìgbésí ayé ìfilélẹ̀ kí ẹ lè ṣe é lò fún Ọlọ́run. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ mi ni wípé Ọlọ́run máa mú yín níbi tí ẹ wà, ó sì máa ràn yín lọ́wọ́ láti dé ibi tí ẹ ní láti wà tí ẹ bá ṣetán láti rin ìrìn àjò náà pẹ̀lú rẹ̀. Àmín. Báyìí kẹ́ẹ̀kan lè mọ̀, mi ò kí ń wọ ṣòkòtò péńpéńpéńpé mọ́, mi ò sì kí ń fa sìgá, mi ò sì kí ń ṣépè. Àti pé nítorí náà tí ó bá ń dà yín láàmú pé Ọlọ́run ò ní lò yín nítorí pé ẹ ò tí ì débẹ̀ náà, nígbà náà gbogbo nǹkan tẹ̀ ń ṣe ní ìrúbọ fún nǹkan tí Jésù ti san owó fún tẹ́lẹ̀. Inú èṣù sì máa ń dùn sí i. Ẹ ò kí ń ṣe ìyàlẹ́nu sí Ọlọ́run, ó mọ nǹkan tí òun gbà nígbà tí ó pè yín sínú ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Àmín. Mi ò tiẹ̀ mọ̀ pé kò yẹ káwọn obìnrin máa kẹ́kọ̀ọ́ nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ fún mi. Kì í ṣe pé kò yẹ kí wọ́n máa kẹ́kọ̀ọ́ náà o, ṣùgbọ́n àní mo ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ Bíbélì, mo sì ń ṣe dáadáa nídìí rẹ̀. Lẹ́nìkan bá sọ wípé ẹ ò lè máa ṣe ìyẹn, obìnrin ní ẹ ò. Mo ní Ọlọ́run, obìnrin ni mí. Mi ò lè ṣe ìyẹn, obìnrin ni mí. Ó sì sọ wípé mo mọ ìyẹn, ṣé mọ̀? Mo mọ ìyẹn. Mo mọ̀ pé Paul ní àwọn nǹkan díẹ̀ láti sọ, púpọ̀ nínú wọn sì jẹ́ àṣà ìbílẹ̀. Ṣùgbọ́n Jésù sọ pé kò sí ọkùnrin tàbí obìnrin, kò sí Júù àbí Gíríìkì mọ́, ṣùgbọ́n gbogbo wa ti di ọ̀kan nínú Kristi. Mo sì sọ fún yín, tí Ọlọ́run ò bá lè lo àwọn obìnrin, gbogbo wa la wọ wàhálà ò, torí kí n sọ nǹkan fún yín, àwọn obìnrin ti ń dìde pẹ̀lú agbára lónìí. Ohun tó dára sí ni, kò sí ohun tí ó tọ̀nà nínú ayé yín dìgbà tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ wà dáadáa pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi. Ẹ a kàn lè wà dáadáa pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ àti nípasẹ̀ ìbáṣepọ̀ tímọ́tímọ́ wa pẹ̀lú Jésù Kristi. Kò sí iye àwọn iṣẹ́ rere tiwa tó lè fi wá sínú ìbáṣepọ̀ tó dára pẹ̀lú Ọlọ́run. Ẹ̀bùn ọ̀fẹ́ ni. Kò sì sí nǹkan kan tó tọ̀nà ní ayé àfìgbà tí a bá mọ̀ wípé àwa dára pẹ̀lú Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.